يا راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, àyìn Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah, àwa ṣe ọ̀pọ̀lọpọ̀ àsálàtù fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nàbí, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwa àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín Sunna TV Yorùbá, níbi tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, níbi tá a ti ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, níbi tá a ti ń lékún lẹ́sìn, níbi tá a ti ń mọ báwo là á ṣe ń sin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Akíra wa káàbọ̀ sórí ètò wa Durusun Fiqhiyya. Báwo la ṣe fẹ́ ní àgbọ́yé ẹ̀sìn, báwo la ṣe ń ṣàlùwàlá, báwo la ṣe ń kírun, kí ni májẹ̀mú run, kí làwọn ọ̀ràn èèyàn run, kí làwọn orígun run, àwẹ̀ wa báwo la ṣe ń gbà á, zaka wa báwo la ṣe ń yọ, hajj wa, gbogbo àlámàrí wa pátá báwo la ṣe ń ṣe níbàámu pẹ̀lú lánàá tọ́lá àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ojúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá, ibẹ̀ náà láti máa gbọ́ àlàyé yìí. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ ìtààmú wa lónìí, a kí àwọn ẹni re tí òbí re bí, tí wọ́n wá ń tẹ̀síwájú nínú iṣẹ́ re. Ọ̀nà ni àwọn ọmọ wa, bàbá wa Seifu Àríkọ́ṣe, àwọn ọmọ rere, àwọn ọmọ alálùbáríkà tí wọ́n dúró ti iṣẹ́ tí bàbá wọn fi lẹ̀ nípa ìran ẹ̀sìn lọ́wọ́. Wọ́n wá dúró ti iṣẹ́ Ọlọ́run Ọba Allah. Wọ́n ní kí lọ́lọ́run wí, kí lànàbí wí, káwọn olùmọ̀ máa ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé, kí gbogbo ayé máa kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, ká mọ̀ pé ntọ́lọ́run wí ni, tànàbí wí ni, ibi tó yẹ á dúró sí ni eléyìí ní tó bá òfin Islam mú, ìfẹ́ ẹnu kọ́ la fi ń ṣẹ̀sìn. Àwọn ọmọ rẹ̀ yìí, a kí wọn púpọ̀. Bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe, akínyìn akígbìyànjú yín. Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akínyìn akí akitiyan yín. Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akínyìn akígbìyànjú. Ọlọ́run bá wa kí kó bá ṣàlékún dáadáa yín. Gbogbo yìí tẹ́ ń ṣe, Ọlọ́run ní dùn yín ládàá ẹ̀, yóò bá fi rajà rè fún yín láyé ń bí ní kọ̀rọ̀ sáré ní gbangba kìyàmà. Bẹ̀rẹ̀ látòrí kárí gbogbo àwọn ọmọ bàbá àlùbáríkà yìí, Ọlọ́run bá ṣe dáadáa fún ní kálukú yín o, àtọkùnrin àtobìnrin, àní ṣe lásán o, bí idhnillahi ta'ala. Àwa náà wàá fi iṣẹ́ rẹ̀ yìí lé ọmọ lọ́wọ́ bí idhnillahi ta'ala. Àwa kí olóòtú wa Fadilatul Mushrif Al-Khabir Ad-Doktor Al-Basir, olóòtú wa, àwọn ni wọ́n ń tó tí sì ń gba títò lákàyè tẹ́ fi ń tó lákàyè náà ò ní dàrú. Àlékún àgbọ́yé, àlékún làákàyè, àlékún kí ọlọ́ọ̀ba Allah, ọlọ́ọ̀ba Allah ọba ṣe fún yín. Ẹ kú gbìyànjú àbá níbi tó lérè. Bẹ̀rẹ̀ látòrí kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gbàyè yìí kọjá. Ọlọ́ọ̀ba Allah ọba àṣàlékún dáadọ́ ní kálukú yín o. Eléyìí tá à ń ṣe yìí, Ọlọ́run gbà ní ìbáadá o, kò ní dàlú wa láyà o, yóò yọ olùṣọ́ gbogbo tá a bá ń bẹ, tayataya, tọmọtọmọ, tẹbítẹbí, bí idhnil hayyil qayyum. Àwa kí àwọn tẹkinísíẹ̀ wa, àwọn ilé agbára, àwọn ni wọ́n ń tẹ sókè, ni wọ́n ń tẹ wálẹ̀, ló jẹ́ a máa ṣe é wò, ká máa ṣe é gbọ́ báyìí. Ọlọ́run bá Allah kó bá ṣe dáadáa fún yín, àtọkùnrin yín àtobìnrin yín, ẹ̀ ní máa fìtínà, ẹ̀ ní máa wàhálà o.
Èyí títí ń dánú alámàrí, Ọlọ́run yóò máa dá sí, yóò máa dá jù báyìí lọ. Gbogbo ń ta tún fẹ́, Ọlọ́run bá Allah bá ṣe fún yín. Èyí tá a wá ń ṣe yìí, bọ́lọ́n bá ṣe ń kọ́ ládàá fáwa tá à ń wí, ẹ̀yin náà tẹ́ jẹ́ kó máa ṣe é wí, tá a fi ń ṣe, tó fi ń gbọ́, tá fi ń ṣe, tá fi ń rí wa báyìí, Ọlọ́run bá Allah ní dùn ẹ̀yin náà ládàá ẹ̀ bí idhnil hayyil qayyum. Àwa kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa kárí gbogbo ayé níbi tẹ́ ti ń wò wá, àwa tá ń bẹ lé ní àbáwa tá ń bẹ lájò. Àbí Ọlọ́run bá Allah, àrísìkí ìgbélé, Ọlọ́run kò ṣe fáwa tá ń bẹ lé. Àrísìkí téèyàn máa wá ń kó wálé látàjò, Ọlọ́run kò ṣe fáwa tá ń bẹ lájò. Àtàwa tá ń bẹ lé, àtàwa tá ń bẹ lájò, èyí títí ń da, títí ń dunnú àlámàrí wa, Ọlọ́run bá Allah ojú ó máa dùn sí i. Gbogbo ohun tí wọ́n ń bà wá nú jẹ́, tó jẹ́ ẹ̀dùn ọkàn wa, tá a lè bẹ́ dá kan sọ àyàfọ́ Ọlọ́run bá Allah lórí ara wa, lórí ọmọ wa, lórí ọkọ wa, lórí ìyàwó wa, lórí ẹbí wa, lórí iṣẹ́ wa, Ọlọ́run bá Allah ó dùn wá nínú gbàgbẹ́ bí idhnil hayyil qayyum. Àwa abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú àánú rẹ̀, abẹ́ Ọlọ́run bá Allah pẹ̀lú jẹ́ ká ṣoṣo rẹ̀, bó ṣe ṣe wá lẹ́ni tí ń gbọ́ra wa, tá ń wòra wa lórí Sunna TV Yorùbá láyé yìí, Ọlọ́run bá Allah ṣe bẹ́ẹ̀, ṣe wá bẹ́ẹ̀ lẹ́ni tí ó máa ríra wa, tí ó máa gbọ́ra wa bẹ́ẹ̀ ní ọgbà àlùjánnà. Allahumma amin. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ yìí tí a ń bá bọ̀ nípa ọ̀rọ̀ àwẹ̀, lẹ́yìn ìgbà tá a ti ṣàlàyé kí là ń pè láwẹ̀ àtàwọn orígun rẹ̀ àti dájọ́ ẹ̀ àti ntọ́lọ̀ ń fẹ́ lò níbẹ̀, ká wá sọ àwọn àwo nígbàláàyè ń bẹ fún pé wọ́n lè fà ìwẹ́lẹ̀ lásìkò tá à ń gbààwẹ̀ bí májẹ̀mú bá pé lórí wọn. Tá a bá rí májẹ̀mú tán fi lè fà wẹ́lẹ̀, àwọn ò ní bá wa gbààwẹ̀ ńgbà tá a bá ń gbààwẹ̀ òun. Báwẹ̀ bá wa lọ tán, wọ́n wàá san. Àwọn tí ó san nu wọn, àṣàlàyé ẹ̀. Àwọn tí wọ́n fi ká máa fún yàn lóúnjẹ jẹ aláìní, ká máa bọ́, ká máa fún lóúnjẹ jẹ tó ẹ̀ pọ̀ ni wọ́n fi rọ́pò, àṣàlàyé ẹ̀ fúnra wa. Ó la fi pàkọ́lé rẹ̀ ní al-a'dharul mubiha lil-fitr fi Ramadan. Àwọn ìgbàláyè wo lẹ̀dá lè rí ni mùsùlùmí lè rí ọ̀sán àwẹ̀ tí ò yá jẹ tóun ó jẹun? Àwọn nǹkan wo, àwọn wo ni àdár, àwọn sábàbí wo mubiha tó já sí pé sábàbí yìí Islam fọwọ́ sí, ó gbà láàyè rẹ̀ lil fitr, ipe ẹni tó yẹ ó gbààwẹ̀ nínú mùsùlùmí, májẹ̀mú gbígbàwẹ̀ pélé lórí, ṣùgbọ́n àwa rí sábàbí yìí, yóò wá fi àwẹ̀ lẹ̀ nínú àwẹ̀ Ramadan. Àwọn wo ni àkọ́kọ́ nu wọn? Sábàbí àkọ́kọ́ ni almarad, àárẹ̀. Sábàbí àkọ́kọ́ ni àárẹ̀. Ọlọ́mọdé máa rẹ̀. Gbogbo àwọn tó rẹ̀ pátá, ọlọ́mọba Allah bá wa gbé wọn dìde. Gbogbo ibi tó bá kù sí nínú ẹ̀jẹ̀ ara ni, omi ara ni, iṣan ara ni, egungun ara ni, gbogbo ibi tí ẹran ara, gbogbo ibi tá láfíà tá bá bùkátà láfíà lára wọn, ọlọ́mọba Allah kó bá fà láfíà síbẹ̀. Tá bá ń sọ nípa àárẹ̀, aláàárẹ̀ tó rẹ̀, ìran méjì ni wọ́n. Almaridu maradan yurja buruhu, ẹni tó rẹ̀ láàárẹ̀ tá a rí pé yóò gbádùn, àárẹ̀ eléyìí yóò padà gbádùn. Ibà ló mú ọnú àwẹ̀ ni ní ibà tó kí ọ mọ́lẹ̀, tó a rí pé àti gbàwẹ̀ pẹ̀lú ẹ, pẹ̀lú ibà yìí yóò nira, ọ wá fi àwẹ̀ ẹlẹ̀ lásìkò yìí hùn, ọba tọ́jú ara rẹ̀ tán, tójú ẹ̀ wálẹ̀. Ìgbà yẹn bá àwẹ̀ bá wá lọ tán, àwọn ọjọ́ tó gbà ọ wá san. Almarid maradan yurja buruhu, irú ẹni yẹn, ẹni tó rẹ̀ láàárẹ̀ tí ó kó nira bá tó bá lóun gbàwẹ̀ lásìkò yẹn, ṣùgbọ́n àárẹ̀ yẹn yóò padà gbádùn, tààrí a ní ìran kan pé yóò gbádùn, irú ẹni bẹ́ẹ̀ yóò fáwọ̀ ẹlẹ́ lásìkò tá ń gbàwẹ̀. Fa idha bari'a wajaba alayhi qada'ul ayyami allati aftaraha.
Bó bá ti wá gbààwẹ̀, tó bá ti fàwẹ́ lẹ̀, ó padà gbádùn káwẹ̀ náà tó tán ni ló ń gbà yókù. Gbàtàwẹ̀ wá tán, àwọn ọjọ́ tí ó gbà yẹn, fa innahu yaqdiha, yóò gba àwọn ọjọ́ yẹn, yóò san o, yóò sì tètè san ni. Kì í ṣe pé yóò ní tó bá yá tó bá yá. Báwo ẹ bá ti tán ta túnú ìjọ ọdún, ìjọ kejì, ìjọ kẹta, kó tètè bẹ̀rẹ̀ àwẹ̀ rẹ̀. Kí lè rí lórí ẹ̀? Òní ọ̀rọ̀ ọlọ́ọ̀bá Allah tó ní ayyaman ma'dudat faman kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Àwẹ̀ ta ní ẹgbà tí ní lára yìí, ayyaman ma'dudat, ọjọ́ tó ló ń kà ní, ọjọ́ tó bá ló ń kà, ọjọ́ kékeré ní, oṣù kan láàrin oṣù 12 tí ń bẹ nu ọdún la ní ẹ fi gbàwẹ̀ fọlọ́ọ̀bá Allah. Láàrin oṣù 12 tí ń bẹ nu ọdún, wá fosù kan lẹ̀, má jẹ lọ́sàn-án àwẹ̀, má mu lọ́sàn-án àwẹ̀, má súnmọ́yàwó rẹ lọ́sàn-án àwẹ̀. Ayyaman ma'dudat, ọjọ́ kékeré la ní ó fi gbàwẹ̀. Faman kana minkum maridan aw ala safarin, ẹni tó bá ń bẹ nú àárẹ̀, maridan lẹ́ńtọ́rẹ̀, maradan shadidan, láàárẹ̀ tó le, fa aftara, tí ó wá lè gbààwẹ̀ pẹ̀lú ẹ̀, kó wá jẹun, fa iddatun min ayyamin ukhar. Bó bá ti gbádùn láàárẹ̀ tí ó gbádùn, tá a níran kan pé yóò gbádùn, fa iddatun min ayyamin ukhar, ó padà san lẹ́yìn àwẹ̀, ó sì ní jẹ́ ó pẹ́, tọrọ lè ní yóò pẹ́ kó yá, ọ lè ní yóò yá kó pẹ́, ẹ̀hẹ́n, ọ tètè san àwẹ̀ rẹ torí gbèsè ní lọ́rùn rẹ. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì oní ọ̀rọ̀ Ọlọ́run bá Allah tó ní faman shahida minkumu shahra falyasumhu wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Faman shahida minkumu shahra falyasumhu, ẹni táwẹ̀ bá báláyé, falyasumhu, kó gbà. Faman shahida minkumu shahra falyasumhu, ẹni tó bá sọ fún pé wọ́n ti róṣù, oṣù ti jáde, wọ́n ti róṣù àwẹ̀, falyasumhu, yóò gbà. Ìjẹ́pọ̀ ni ẹni tó bá rí oṣù, ṣé ìwọ lè róṣù ni? Faman shahida minkumu shahra falyasumhu, pé ẹni tó bá róṣù, pé àfìgbà tí wọ́n bá róṣù tiẹ̀ ni wọ́n tó gbàwẹ̀ tiẹ̀. Bàbá náà ti rí pọ́ ti róṣù, falyasumhu, ó ti tó fún ọ pé wọ́n náà ti rí, wọ́n náà gbàwẹ̀. Wa man kana maridan, ẹni tó bá já láàárẹ̀, láàárẹ̀ tó le tí ò lè gbàwẹ̀, ṣùgbọ́n aníran kan pé yóò gbádùn, kó fàwẹ̀ ẹlẹ́ lásìkò náà, yóò jẹun lọ́sàn-án àwẹ̀. Fa'iddatun min ayyamin ukhar, báwẹ̀ bá lọ tán yóò wá padà san. Tayyib. Wal maradu alladhi yurakhasu fihi, yurakhasu al-fitru fihi, wa maradu alladhi yashuqqu ala al-marid as-siyamu bisababihi. Àárẹ̀ tá ń sọ ó láàárẹ̀ tó le o, kì í ṣe pé ọkàn rí pé ebi ń pa ọkàn gbà tó ń jẹ táwẹ̀ ò mọ́ ọ lára tẹ́lẹ̀ lọ́wọ́ ní à ó ti rẹ̀ ọ́. Ọmọ yẹn pé àyè má jẹun gan àárẹ̀ ni, àyè má jẹun, kéèyàn má jẹun àárẹ̀ ni. Ó lẹ lómi tó bá sọ pé ó rẹ̀ òun, ṣọ́ ti jẹun lòun ò ti jẹun, kọ́kọ́ jẹun ná, jíjẹun yẹn gan ìwòsàn ni. Àyè má jẹun yẹn àárẹ̀ ni. So àyí tí wọ́n ń pè láàárẹ̀ òun ní àwẹ̀ tó ń gbà, àyè má jẹun ẹ òun làárẹ̀ ló làárẹ̀ tí ń ṣe ọ́, nǹkan ò ṣe ọ́. Àyè má jẹun pọ̀ ọ̀rọ̀ jẹ jẹun òun làárẹ̀ tí ń ṣe ọ́. Wọ́n bá jẹ́ yíyún kì í ṣàárẹ̀ o. Ọ sọ pé ìyẹn ò fẹ́ gbàwẹ̀, ọ̀ ń tanra rẹ ni. Gbogbo èèyàn tó bá gbàwẹ̀ náà láwọn pé kò rọrùn àti febi panú ò rọrùn. Pé èèyàn ò ní jẹun, Ọlọ́run bá Allah fi fẹ́ dán ọ wò ni, kọ́ lè mọ̀ pé àwọn kan ń bẹ nínú àwẹ̀, gbogbo ọjọ́ ayé tiwọn àwẹ̀ náà ń gbà, wọ́n rí jẹ, wọ́n rí mu, kí wọ́n náà lè máa kọ́ lè láàánú wọn. Ṣùgbọ́n àárẹ̀ tá a sọ pé ọ lè fi fàwẹ́ lẹ̀, ó làárẹ̀ tó bá mú nira wá, bóyá inú ló ń rán nírun tó lágbára, Àbí òyì ń kọ́ ẹ débi pé ọ̀ ríra rẹ má, ó ti fẹ́ já sí pé bóyá kọ́ ọ dákú, ó bá ti di bẹ́ẹ̀ hùn, tètè jẹun jẹun, tó bá yá ọ padà máa san. Amma al-marid alladhi la yurja bur'uhu, ṣùgbọ́n ẹni tí ó rẹ̀ láàárẹ̀ tá a níran kan pó lè gbádùn, àwọn àárẹ̀ tí máa ń bẹ pẹ̀lú yẹn tipẹ́, tí wọ́n ní ó ti rẹ̀ látọdún 5, látọdún 10, ojú kan náà ló wà, wọ́n ń retí àsìkò ọlọ́ọ̀bá Allah. Al-marid alladhi la yurja bur'uhu aw al-ajiz ani siyami ajzan mustamirran, ẹni tó rẹ̀ láàárẹ̀ tari pé léyìí ò lè gbádùn àárẹ̀ eléyìí, àsìkò Ọlọ́run ní ń retí. Awil ajiz, àbágbàlagbà tó ti dàgbà dé ọjọ́ orí kan débi pé kò lè fóúnjẹ ṣeré. Bẹ́ẹ̀ bá dàgbà dásìkò kan tí ò jẹun, ikú, wàhálà dénú. Kalikabir, gẹ́gẹ́ bí àgbàlagbà tó dàgbà, kéèyàn ti máa ní ọdún tó ń súnmọ́ 100 ọdún àbí 80 ọdún, 80, àbí èèyàn ti ní 100. Irú ẹni bẹ́ẹ̀ ká ní kó gbààwẹ̀, tí ẹ bá ṣe ẹni tálàáfíà ń bẹ lára ẹ̀, àwọn ẹni Ọlọ́run kan ń bẹ bẹ́ẹ̀, Allahu Akbar, wọ́n á gbààwẹ̀ kú ni pẹ̀lú bọ́jọ́ orí wọn ṣe tóbi, bó ṣe dàgbà tóun, inú àwẹ̀ náà ni wọ́n ní filẹ̀. Báwọn ọmọ wọn bá ń sọ pé alájà aláàjì ẹ̀fà wẹ́lẹ̀, yóò ní kò ní òun lára. Allahu Akbar. Àwọn ẹrú Ọlọ́run ọba Allah kan bẹ bẹ́ẹ̀, pẹ̀lú ọjọ́ orí wọn bó ṣe tóbi, bó ṣe dàgbà tóun, kò ní wọ́n lára àti gbàwẹ̀ pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n wọ́n tọ́jú orí rẹ̀, tó bá rí i pé kó gbàwẹ̀ pẹ̀lú ẹ̀ yóò mú nira wá látara ọjọ́ orí, ọjọ́ orí ò sì lè dínkù, yóò máa lékún ni. Ó tún yẹ pé àárẹ̀ tó bá mú ni pé àgbà ni, àgbà ló mú ọ pé tọ̀ ọ lè gbàwẹ̀, fa innahu yuftir, òun náà ò ní jẹ, òun náà ó jẹun o, kò ní gbàwẹ̀ wà ní dandan. Aláàjì ẹ gbọ́dọ̀ gbàwẹ̀, aláàjà ẹ gbọ́dọ̀ gbàwẹ̀, kutiba alaykumus siyam, Ìsìláàmù ní ọ̀ranyàn ní gbogbo mùsùlùmí ó gbọ́dọ̀ gbàwẹ̀. Rárá o, ọlọ́ọ̀bá Allah tó ní kutiba alaykumus siyam, Ọlọ́run ti padà yíyan pé wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin. Àwọn tó jásí pé yutiqunahu ay yasumuna Ramadan bimashaqqa aw la yutiquna siyama Ramadan, fidyatun, fídíà làwọn san, fídíà ní tánràn, ta'amu miskin, wọ́n fún àwọn aláìní, aláìní kan ni wọ́n máa fún lóúnjẹ jẹ. Gẹ́gẹ́ bí àgbàlagbà, fa innahu yuftir wala yajibu alayhi al-qada, òun ò ní àwẹ̀ kan tí ó san o, torí kò lè padà wá sọ́mẹ́, kò lè padà dọ́mẹ́kẹ́, ó ti dàgbà, òun lọ ti ẹnu. Wala yajibu alayhi al-qada, kò lè san àwẹ̀. Wa innama talzamuhu fìdíà, fìdíà ni ó san, ìtanràn ó ní ó san, ìtanràn tí ó san yẹn ó ní ó wá dúró ní àyè àwẹ̀ tiẹ̀. Ó tó yẹ pé àgbàlagbà tó dàgbà tí ó lágbára àti gbàwẹ̀, ìtanràn bí an yut'ima an kulli yawmin miskinan, yóò máa bọ́ aláwẹ̀ aláìní ọyọ kan níjọ́ kọ̀ọ̀kan, yóò bọ́, yóò fún lóúnjẹ, oúnjẹ tó yáàyè, oúnjẹ tó bá tọmọlúwàbí mu. Bí bàbá yẹn gangan ò bá ní látara àgbà tó já sí pé abẹ́ ọmọ rẹ̀ ló wà, ọmọ rẹ̀ ní ń tọ́jú ẹ̀, ọmọ rẹ̀ ní ń fún ní jíjẹ mímu, àwọn ọmọ yẹn ni wọ́n ṣe fídíà yẹn, àwọn ni wọ́n máa túnu fún yà lípò àwẹ̀ bàbá wọn tó yẹ ó gbà. Ìyẹn ni fídíà. Li'anna Allah azza wa jalla ja'ala al-it'ama mu'adila lis-siyami hina kana at-takhyir baynahuma Fi awwali ma furida as-siyam. Torí pé Ọlọ́run bá Allah ó jẹ́ kí ká fún yẹn ló ń jẹ àtàwẹ̀ yẹn, ó ṣe dédé ara wọn fúnrú èèyàn bẹ́ẹ̀, kì í ṣe fún ọ̀tá àlàáfíà ń bẹ lára rẹ o. Abóbìnrin tó lóyún ló wá sọ pé òun ó fún yẹn ní fídíà ń bọ̀ wá bẹ́ẹ̀, àbí tí ń tọ́mọ lọ́wọ́ pé àwọn ò lè gbàwẹ̀, òun lóyún, àbó òun lè tọ́mọ, òun tọ́mọ lọ́wọ́, òun ò lè gbàwẹ̀, òun náà fẹ́ máa fún yẹn ló ń jẹjẹ. Fífún yẹn ló ń jẹjẹ kọ́ ni tiẹ̀ o. Bọ́ bá ń fún yẹn ló ń jẹjẹ, òun ṣe sàrà nù, ìwọ ó san ni, ó san ni gbèsè lọ́rùn rẹ, à ń bọ̀ wá bẹ́ẹ̀. Yaqulu al-imam al-Bukhari rahimahullah: wa amma ash-shaykh al-kabir idha lam yutiq as-siyama faqad at'ama faqad yut'im. Àgbàlagbà, wa amma ash-shaykh al-kabir, àgbàlagbà, idha lam yutiq as-siyam, bí ó bá lágbára àti gbààwẹ̀, yut'im miskin, ọ̀fun àwọn aláìní, ọ̀fun wọn ló ń jẹjẹ. Faqad at'ama Anas bin Malik. Anas bin Malik, nígbà tí àgbà dé, nínú ọ̀kan nínú àwọn sàhábà tẹ̀mí ẹ̀gùn ni, àwọn olùmọ́ni ó lò tó 120, 120 ọdún, nínú àwọn tí ẹ̀mí wọn gùn, minal mu'ammarin minas sàhábà, nínú àwọn tẹ̀mí wọn gùn náà sàhábà ni Anas bin Malik. Nígbà tágbà wá dé, ba'dama kabur, nígbà tágbà dé, at'ama aman aw amain, ọdún 2 ní òfin lágbára àti gbààwẹ̀ yẹn. Pẹ̀lú bó ṣe lo 120, ó tún yẹ pé ó lé ní 100 ọdún tún gbààwẹ̀. Ó lálàyé tá a ṣe síwájú ẹ pé àwọn ẹlòmíì wá àgbàlagbà ní àlàáfíà ń bẹ ní gbogbo yín táwa náà rí. Ó tiẹ̀ tọ́ àwọn tó wà ní àwọn ìgbèríko yẹn, àlàáfíà ń bẹ, àlàáfíà ń bẹ. Ó lè ti lé ní 100 ọdún, yóò tún máa lóko, kò ní gùn kan, yóò lọ náà ni, yóò rìn lọ, yóò rìn bọ̀, kò sí ti ṣe. Ọlọ́run bá Allah, Ọlọ́run bá yakhluqu Allahu ma yasha wa yakhtar. Ọlọ́run bá Allah máa dáhùn ẹlòmíì bẹ́ẹ̀. So Anas bin Malik, òun náà fi ọdún kan, àwẹ̀ ọdún kan àbọ̀dún 2 bẹ́ẹ̀ ló fi fún àwọn aláìní lóúnjẹ ńgbà tí ò lè gba àwẹ̀ tágbà dé, tágbà dé. Wa qala Ibn Abbas, Ibn Abbas radiyallahu anhuma, qala fi shaykh al-kabir wal mar'a al-kabira la yastati'ani an yasuma falyut'ima makana kulli yawmin miskinan. Ibn Abbas ọlágbàlagbà arúgbó lọ́kùnrin ni àbárúgbó lóbìnrin tágbà dé tí àti má lè jẹun tí ó kó wàhálà sí wọn lágbádá, àfi ká jẹun tí wọn lágbára àti gbàwẹ̀, bàbá nìkan gbàwẹ̀ wàhálà ni, fìtínà ni ó dálẹ̀. La yastati'ani an yasuma, wọn lágbára àti gbàwẹ̀, ọ̀wá ni falyut'ima, àwọn méjèèjì kan fúnni lóúnjẹ, makana kulli yawmin miskinan, kan fún aláìní lóúnjẹ fúnjọ́ kọ̀ọ̀kan. Ẹ wá aláìní, ẹ fún lóúnjẹ, lóúnjẹ tó yáyì ni o, kì í pẹ́ máa gbé ẹ̀kọ́ àtàkàrà fún aláìní pé ó ní à gbèsè ní lọ́rùn rẹ o, fídíà rẹ ò wọlé o. Fídíà tí ó wọlé ó ní kọ́ fún lóúnjẹ tó yáyì. Nínú òfin Islam wọ́n ní nisfu sáà, ìpè oúnjẹ tó fún yàn kó jẹ́ ìdajì sọ́à, ìdajì sọ́à. Tá a bá ń sọ sọ́à, ó máa ń jẹ́ bíi kìló 2.5, kìló 2.5 ní sọ́ọ̀rù kan. Ìdajì ó máa já sí pé kìló kan fìgí 250, kìló kan, 1.250 kilogram olófẹ́ ṣe yẹn. Ó tán pé kò tó kìló kan àbọ̀. Tó a bá ń sọ ń pa kìló yìí, wọ́n máa sọ pé gbogbo eléyìí tí a ń sọ yìí, èló ló wá jẹ́ yìí hùn? Ìrẹsì èló ni wọ́n ń tà?
Ẹ̀yà ìwọ náà wàá gbé sínú ìṣirò pé lónà ń ta rẹsì yìí, rẹsì tó wúlò ní o, kì í ṣe rẹsì oní kíní o, èyí tí wọ́n máa pàkúta ń bẹ́ àbí tí ó máa jí mi. Ìrẹsì tó gbádùn tó jẹ́ dandan kó jẹ́ ti olówó ńlá ṣùgbọ́n tó wúlò. Ká sọ pé ìrẹsì tó wúlò ń sìn lásìkò wa yìí bí àpèjúwe, ká ní àpò kan ni wọ́n ń tà 1000 francs, ká ní 1000 francs ó ní kìló kan. Ká sọ pé ìwọ ń ṣe o fẹ́ yọ kìló kan àti dáàrin. Ó dà, 1000 francs ní kìló kan, ìdáàrin èló ló fẹ́ jẹ́? Ẹ̀ ó máa fẹ́ jẹ́ 250. Tó yẹ pé 1250 oúnjẹ téèyàn lè rà fún yàn tí ó máa ṣe déédéé, ká ní 1250 tàbí ká tiẹ̀ pajú ẹ̀ dé 1500, 1500 oúnjẹ tí ó jẹ tó téèyàn ó jẹ ní 1500. Ẹ wo àwùjọ wa bá ṣe ní nǹkan wọ̀nyí, béèyàn bá fẹ́ jẹun 1500, yóò ara ẹ̀ ó balẹ̀, yóò jẹun, yóò mọ̀ pé tọ́ àtà òun jẹun, alhamdulillah, yóò jẹ, yóò mú, ọkàn ó balẹ̀. Ọjọ́ kan o, 1500 bẹ́ẹ̀, oúnjẹ tó yáàyè ọ ṣe ọ̀rà fún bí wọn náà sì ló fẹ́ ṣe ni wọ́n bá fẹ́ ṣe èyí tí ó ṣe déédéé owó yẹn. Bá lọ́n bá kẹ́ jù bẹ́ẹ̀ lọ, fìkẹ́ rẹ̀ hàn sí kó jẹ kó mu níbi ìtúnú, tó gbé fún yìí tí ó fi jẹ sàárì, kínú ẹ dùn. Gbogbo bínú ẹ bá ṣe ń dùn yẹn, tí ń túnu pẹ̀lú rọrùn yẹn, tí ń jẹ sàárì pẹ̀lú ìrọ̀rùn, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa kọ́ ládá fún wọn náà pọ̀ ń gbààwẹ̀. Ọlọ́run máa kọ́ ládá kalẹ̀ fún ẹ pé àwẹ̀ tiẹ̀ náà di méjì lónìí. Ìjọ tó ọba ti ṣe tọ́ fún lóúnjẹ jẹ bó ṣe yẹ ọ ṣe, Ọlọ́run bá ní ọgbà tòní. Ìjọ tó ọba ṣe bó ṣe yẹ ọ ṣe, Ọlọ́run ní àgbà wọlé fún ọ. So ọ̀nà tó gbà tó ta àìní àkọ́kọ́ nù. So eléyìí túmọ̀ sí pé aláàárẹ̀ láàárẹ̀ tí ó lágbára tó lè padà gbádùn, yóò fàwẹ̀ ẹlẹ̀, yóò padà wá san tó bá yá. Ṣùgbọ́n ẹni tó rẹ̀ láàárẹ̀ tí ò lè padà gbádùn, abẹ́ni tó ti dàgbà tó ti darúgbó, irú àwọn yẹn ni ó máa fún yẹn lóúnjẹ jẹ. Oúnjẹ tí bá ti ń ṣe déédéé 1500, a ló ń ṣe déédéé kìló kan àti dáàrin kìló. Àwa gbé sípò yìí pé ó dáa, kìló kan jẹ́ àpò kan, ìdajì kìló ó jẹ́ 250. Àwa pajú ẹ̀ dé pé ká ní 1500 oúnjẹ téèyàn ń rà fún yàn àti nǹkan jẹun àti ohun tó fẹ́ mu síbẹ̀ tó jẹ́ 1500, tó náà bá jẹ́ àrípara rẹ̀ ó balẹ̀, inú rẹ̀ ó dùn, yóò ṣàdúrà fẹ́ni tó fún un lóúnjẹ jẹ. Ọlọ́run wàá yọ́nú sí wọn náà, yóò gbàjọ́sìn rẹ̀. Á sinmi díẹ̀, á padà wá láìpẹ́ ibi idhnillahi ta'ala.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé yìí tí a ń bá bọ̀ nípa pé àwọn àwo ní ẹ̀sìn gbà láàyè pọ́n lè fi àwẹ̀ lẹ̀ lásìkò tá a bá ń gbààwẹ̀ tí wọ́n padà wá san, àbáwọn àwo ni wọ́n ní san tó já sí pé wọ́n fún yàn ló ń jẹjẹ òlàlàyé tá à ń bá bọ̀. Àti wá sọ nípa aláàárẹ̀, a sì sọ ìpín tán pín sí àárẹ̀ ta níran kan kó lè gbádùn, ọ̀fàwẹ̀ ẹlẹ́ngbà náà ó padà wá san. Àárẹ̀ tá a níran kan kó lè gbádùn, irú yìí yóò máa fún yàn ló ń jẹjẹ. Irú oúnjẹ wo ló fẹ́ fún yàn? Oúnjẹ tí bá ti ń ṣe déédéé 1500 fúnjọ́ kan lóúnjẹ tó yáàyè, ó máa pààrọ̀ ẹ̀ fún. Ó wájú oúnjẹ kan ló jẹ lónìí, ọ̀la ó jẹ kó jó oúnjẹ míì, ó pààrọ̀ ẹ̀ fún, tínú ẹ̀ ó dùn. Kò ní jásí pé oríṣi oúnjẹ kan náà ló ń fún jẹ. Àbí kọ́ wo ipò oúnjẹ wo ló yáàyè tó fẹ́ràn, ẹ̀hẹ́n, inú Ọlọ́run wa yọ́nú sí wọn náà.
Ẹlẹ́ẹ̀kejì, asafar, ìrìn àjò. Fayubahu lil musafir alfitr fi Ramadan. Ẹn tó rìnrìn àjò ní ìrìn àjò tó nasẹ̀, Islam gbà láàyè kó lè fàwẹ́lẹ̀ tó bá ti rí pé múnira wá fún ọ. Ọ wá padà san, wa yajibu alayhi al-qada, ọ padà san ni, Ọlọ́run fún ọ, ọ padà san ni. Ó bá ti rí pé ìrìn àjò tó nasẹ̀, ìrìn àjò wo ló nasẹ̀? Ìrìn àjò tá a máa ń rìn, tá a fi máa ń ṣe kọ́sùrù, tá a máa ń dín ìrun kù, ìrun oníraka mẹ́rin tá a máa ń kí ní méjì. Tó bá ti rí irú ìrìn àjò bẹ́ẹ̀, tó ọmọ pọ́ múnira wá fún ọ, fàwẹ́lẹ̀, ọ padà wá san tó bá yá. Kílẹ̀ rí lórí ẹ̀? Oní ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah tó ní faman shahida minkumu shahara falyasumhu wa man kana maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Aw ala safarin, aw ala safarin ba'idin fa aftara fa'iddatun min ayyamin ukhar. Yóò padà wá san ọjọ́ yẹn. Àti ọ̀rọ̀ tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fẹ́ni tí ń béèrè lọ́wọ́ rẹ̀ pé tọ̀, báwo lala olùṣèrìn àjò àwẹ̀ rẹ̀, báwo ni ó ṣe ṣe? Ànábì wa ní in shi'ta fasum. Onírìn àjò ló ń béèrè lọ́wọ́ Ànábì pé bóò lòun ó ṣe ṣàwẹ̀ tó ń sí. Ànábì ní in shi'ta fasum, bó bá wù ọ́, tágbára rẹ̀ gbé, gbáwẹ̀ pẹ̀lú ẹ̀. Bó ṣe ń bẹ lórí ìrìn àjò yẹn ò ní ó má gbáwẹ̀, fasum, gbáwẹ̀. Wa in shi'ta fa aftir, bó bá rí i pé yóò kó nira fún ọ, fi àwẹ̀ lẹ̀, fàwẹ̀ lẹ̀. So eléyìí túmọ̀ sí pé kó gbàwẹ̀ ló dáa jù tó bá ti rí i pé kò múnira wá. Ká gbàwẹ̀ Ramadan nú oṣù Ramadan ló lọ́lá jù. Wa an tasumu khairun lakum, kẹ́ ẹ gbàwẹ̀ yẹn ló lóore fún yín jù. Bó bá padà fẹ́ san àwẹ̀ Ramadan, ó fẹ́ san ní oṣù Ramadan o. Oṣù Ramadan yàtọ̀ sí oṣù tó ti fẹ́ san o. Kó wá gbanú oṣù Ramadan yẹn ló lóore fún ọ jù, má fàyọ̀ kún. Ìrìn àjò tó rìn kò múnira dání, kí ló tó gbàwẹ̀? Gbàwẹ̀ lásìkò tó yẹ ọ gbàwẹ̀, bọ́ bá ti rí pé kò múnira wá. Ṣùgbọ́n fẹ́ sọ pé ó wà lórí ìrìn àjò kíní kan, ọ̀ bùkátà kó gbàwẹ̀ eléyìí tọ̀. Bọ́ bá wù ọ́, má gbà. Bọ́ bá ti rí pé ó múnira wá, má gbà. Ṣùgbọ́n kó gbàwẹ̀ nínú àwẹ̀ Ramadan, ó ní fi ń dáa jù. Ní oṣù Ramadan ní fi ń dáa jù. Ẹlẹ́ẹ̀kẹta ni obìnrin pẹ̀lú nǹkan àlejò rẹ̀, àbí obìnrin bímọ ń bẹ nínú ẹ̀jẹ̀ bímọ. Falmar'atu allati ata alhaid, obìnrin tí nǹkan àlejò rẹ̀ wá bẹ̀ wò, tó gbàlejò, awi nifas, àbọ́lọ́n ló àsìkò tí ó bímọ tó, tuftiru fi Ramadan, ó fi àwẹ̀ lẹ̀. Bọ́ba tí ń gbà á bọ̀ tó fi rí nǹkan àlejò yẹn, ọ̀tún nígbàwẹ̀ mọ́ o, ó fàwẹ̀ lẹ̀. Ọ̀ ẹ̀ àyè gbàwẹ̀ pẹ̀lú nǹkan àlejò ipe a ìwọ tí ẹ fẹ́ ṣe ìbáàdà, ó fẹ́ sin lọ́hùn, ó fẹ́ kọ́ dín kankan nínú Ramadan, àwọn nǹkan àlejò ẹ wá dé, ọ wá ń gbàwẹ̀ pẹ̀lú ẹ̀, Ọlọ́run ní gbà wọlé o. Ẹ má tẹ̀lé àwọn onísọkúsọ, àwọn aláàbọ̀ ìmọ̀, àbọ̀ ìmọ̀ onífẹ̀ẹ́nú tán ní obìnrin tí ń bẹ́nu nǹkan àlejò lè gbàwẹ̀. Bó lẹ́ ti rí? Èwo ni sọkúsọ àwọn adayérú? Ẹ má gbọ́ tiwọn o. Ìfẹ́ ẹnu òní wọ́n ń tẹ̀lé. Èyí táwa ń sọ yìí, èèwọ̀ ni fóbìnrin láti gba àwẹ̀ pẹ̀lú nǹkan àlejò rẹ̀, ó sì lẹ́rìí. Bó bá gbàwẹ̀ pẹ̀lú nǹkan àlejò rẹ̀, lam yasihha sawmu, àwẹ̀ rẹ̀ kò lálàáfíà. Kí lẹ̀ rí ẹ̀? Àwọn ò fún ọ lẹ́rìí. Bí wọ́n bá ń tẹ̀lé fẹ́nu tiẹ̀, á fún ọ lẹ́rìí. Bó bá jẹ́ pẹ́ẹ́rì náà wà lọ́dọ̀ rẹ̀ tó gbọ́ yé, aṣàlàyé ẹ̀ fún ọ. Ó ní hadith Abi Sa'id al-Khudri, hadith Abi Sa'id al-Khudri radiyallahu anhu, anna nabiyya sallallahu alayhi wa sallam qal, anabi ni alaysa idha hadat lam tusalli wa lam tasum. Alaysa, ǹjẹ́ obìnrin ṣé bẹ́ẹ̀ kọ́ ni? Su'alu inkari, ìbéèrè tá ànábì ń béèrè ń bí.
Ànábì fi ń yé wọn pé sẹ́yìn fẹ́ jiyàn rẹ̀ ni. Àléìsà, ṣé bẹ́ẹ̀ kọ́ lórí ni? Ìdá hadat, bóbìnrin bá ṣe nǹkan àlejò rẹ̀, bí nǹkan àlejò rẹ̀ bá dé, bó bá rí nǹkan àlejò rẹ̀, lam tusalli wa lam tasum, kò ní kírun, kò sí ní gbààwẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́ lórí ni? Ṣé ẹ jà mí yàn ni? Ṣé ẹni bẹ́ẹ̀ kọ́ lórí ni? Ìwọ wá ń fìfẹ́ inú rẹ̀ jànábì yàn, ọwọ́ á ní kóbìnrin máa gbààwẹ̀ pẹ̀lú nǹkan àlejò rẹ̀. Bó lọ́ ti rí? Alaysa idha hadat lam tusalli wa lam tasum. Ọ̀rọ̀ anábì lélẹ́yìí, wọ́n ń tẹ̀lé ìfẹ́ ẹnu tiẹ̀, wọ́n ń bẹ̀ sí jẹ́, ẹ má gbọ́ tiwọn. Eléyìí là nábì wí, ta nábì ní àlàyé rẹ̀ náà sì ní bọ́ọ̀ bá gbọ́ túmọ̀ rẹ̀ yé o là ń ṣàlàyé fún ọ. Alaysa, ṣé bẹ́ẹ̀ kọ́ lórí ni? Alaysa, ṣé ọ̀ọ́jì àmì yàn ni? Alaysa, sọ fẹ́ ní ìdájọ́ ti mi tọ́lọ́ ń gbé fún mi tí mo ṣàlàyé fún yín bẹ́ẹ̀ kọ́ lórí ni? Idha hadat lam tusalli wa lam tasum, bó bá ṣe nǹkan àlejò rẹ̀, kò ní kírun lásìkò náà, wa lam tasum, kò sì ní gbààwẹ̀. Ṣùgbọ́n bí ò bá kírun lásìkò náà, bó bá padà má, kò ní san irun, ṣùgbọ́n àwẹ̀ tí ó gbà lásìkò yẹn yóò padà san. Ànábì wa ṣàlàyé pé fadhalika min nuqsani diniha, ó la fi ní ẹ̀sìn obìnrin ò pé, ó la fi lóbìnrin ò pé lẹ́sìn. Ó túmọ̀ sí pé kò sí bóbìnrin ṣe lè mọ ìrun kí tó lóbìnrin tí ń ṣe nǹkan àlejò, bàbá ń ka irun, iye irun tó kí lóṣù kò lè dàbí tọkùnrin. Min nuqsani diniha la fi ní òpé lẹ́sìn. Bẹ́ẹ̀ náà làwẹ̀, bàbá ní àwẹ̀ mélòó ló gbà nu Ramadan, nínú Ramadan mélòó ló gbà tí ẹ ò lè pé tó tọkùnrin, ṣùgbọ́n tàwẹ̀ yẹn yóò padà san. Bọ́bá fẹ́ á san ọ̀ ní sanu Ramadan, ìbóṣù mi náà lọ́ọ́ san, káwá gbàwẹ̀ nu Ramadan ló lóore jù. Fadhalika min nuqsani diniha, ìyẹn lọ́lọ́ lànàbí fi ní lẹ́sìn wọn fi dínkù, la fi ń pè wọ́n lẹ́ni tẹ́sìn rẹ̀ dínkù. Tọ́ obìnrin tí bá ń bẹ́nu ká àlejò abẹ́jẹ̀ bímọ, wa yajibu alayhimal qada, wọ́n san, wọ́n padà san, wọ́n san àwẹ̀, wọ́n à ní gbàwẹ̀ ńgbà náà, ṣùgbọ́n wọ́n padà san àwẹ̀ wọn. Kí lè rí pé wọ́n padà san? Ẹ̀rí rẹ̀ qawla Aisha radiyallahu anha, kana yusibuna dhalik, nǹkan àlejò wa máa dé bá wa, kana yusibuna dhalik, a máa bímọ àwọn obìnrin gẹ́gẹ́ bí ìṣẹ̀dá wa, a máa ṣẹlẹ̀ sí wa bẹ́ẹ̀. Fanu'maru bi qada'i sawm, ànábì wa nítọ̀ àwẹ̀ tẹ́ ẹ̀ lè gbà yẹn tá a ní ẹ̀ gbọ́dọ̀ gbà nígbà tí nǹkan àlejò yín déhùn, àtàwẹ̀ tẹ́ ẹ̀ lè gbàǹgbà tí ẹ̀jẹ̀ bí máa ń bẹ pẹ̀lú yíhun ta ní ẹ fílẹ̀ lásìkò yẹn. Fanu'maru bi qada'i sawm, ànábì ní ẹ san àwẹ̀ o, ẹ san àwẹ̀ yẹn, Ọlọ́ọ̀bùn yẹn ẹ san o. Wala nu'maru bi qada'i ssalah, irun tẹ́ ẹ̀ kí pẹ̀lú nǹkan àlejò yín tẹ́ fílẹ̀ o, Ọlọ́run yá fi yín ó lẹ̀ ní san, ṣùgbọ́n àwẹ̀ ọ̀ san o. Ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ kàn yín o. Obìnrin mi ò tiẹ̀ mọ iye àwẹ̀ tó ń jẹ mọ́ báyìí. Obìnrin kan ó lóun mọ iye àwẹ̀ tó ń tiẹ̀ jẹ. Ọmọ báwo gbàtọ́ ń jẹ Ọlọ́run gbèsè ọkọ lẹ̀ ní ó lóun ò tiẹ̀ rántí mọ́. Tó bá di bẹ́ẹ̀, tuqaddirin, ọ̀ṣì ìgbà wo lọ ti bẹ̀rẹ̀ sí lọ ti bàlágà tó ti jẹ́ ọ̀ranyàn fún ọ? Bàtọ́ ti bàlágà, ọ ṣàmọye ọjọ́ orí rẹ̀, ọ sì mọ̀ ìgbà tó ti bàlágà. Ẹ̀hẹ́n, bó bá já sí pé àtìgbà yẹn ló ti dàrú mọ́ ọ lójú, tètè máa kà á. Ọjọ́ mélòó lọ́ọ́ fi rí nǹkan àlejò wá ká wá sí ibi tọ́jú orí rẹ̀ dé, gbèsè tọ́jọ́ lọ́nu ọ̀sán. Bó bá jẹ́ ọ̀bọ bá sì rántí pé tọ́ nígbà bí ọdún mélòó kan sẹ́yìn ni ó yá ka iye ọjọ́ tọ́ ẹ fi ń ṣe nǹkan àlejò yẹn wá sí lórí ọdún yẹn, gbèsè tọ́jọ́ lọ́nu tọ́ sì san. Fanu umaru bi qada'i sawmi Wala nu'maru bi qada'i salah. Ànábì á ní ká san gbèsè àwẹ̀ tá a láǹfààní àti gbà torí nǹkan àlejò wa. Wala nu'maru bi qada'i salah, ṣùgbọ́n irun, Ọlọ́run bá Allah ní kí ká san o, Ọlọ́run yá fi rẹ̀ fún wa. Ẹlẹ́kẹrin tó ń bùkátà àlàyé tá a sì máa ń pariwo ẹ̀ ń gbogbo gbà, ó ní nínú tó lè múyàn fàwẹ́lẹ̀, ó ní alhamlu wa rọ̀dà, kéèyàn wà lóyún, obìnrin tí ń bẹ nú oyún, ó ń bẹ nú oyún, ọmọ ń bẹ nínú ẹ̀, wàrọ̀dà, àbótiẹ̀ ti bímọ nú ẹ̀ ní fún ọmọ lọ́yàn. Falmar'atu idha kanat hamilan aw murdi'an wa khafat ala nafsiha aw waladiha bisababi sawm jaza laha al-fitr. Obìnrin tó ń bẹ nínú oyún tó wá rí i pé òun ò lágbára àti gbààwẹ̀, àwọn obìnrin míì ń bẹ tí ó fi di ọjọ́ tó fẹ́ sọ tọ́mọ fẹ́ wá, yóò wà nú àwẹ̀ ni pẹ̀lú bó ṣe lóyún yẹn, tóyún náà tó ti bá délẹ̀ yẹn, kò ní lára láti gbààwẹ̀. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fẹ́ àwọn ẹrú ẹ̀mí, kò ní lára. Tí ó bá ti ní ọ lára, gbààwẹ̀. Tí ó sì ní ní ọmọ yẹn lára, tí wọn náà sì máa tọ́jú ara rẹ ní sáàrì, ó jẹun dáadáa, ó múlẹ̀, ó tọ́jú ara ẹ. Tó bá di sínú náà, ó tọ́jú ara ẹ. Ọba ń bẹ nú àwẹ̀, èyí tó jẹ dáadáa nù sáàrì ń, ọmọ tí ń bẹ lóyún rẹ, ó náà máa mú mi sí i. Ìgbà tí ó bá fi lè bùkátà pé ó yẹ kó ń tún oúnjẹ míì sínú rẹ, ó ti tó, ó tún jẹun dáadáa, ọmọ òní màlá pé nǹkan kò tiẹ̀ ní mọ̀ pọ̀ wà nú àwẹ̀. Àwọn míì ń ṣe bẹ́ẹ̀ tọ́lọ́ ń sìn fún wọn ṣe tí ò sì múnira wa. Ṣùgbọ́n bákan náà kọ́ lọ́lọ́ ń dà wá. Bọ́ ọ bá ti rí i pé yóò múnira bá ọ, fàwẹ́lẹ̀ lásìkò náà. Bọ́ bá ti rí i pé ọmọ tí tó mú mú láyà rẹ̀ yìí, eléyìí kò jẹ́ ọ̀rọ̀, yóò kó nira bá ọ, yóò wulẹ̀ kọ́ ní fi àwẹ̀lẹ̀ lásìkò náà. Ṣùgbọ́n kọ́ ọ mọ̀ pé ọ padà san ni o, ọ padà san ni. Mo fẹ́ fún yàn ló ń jẹjẹ òwúrán o, ọ̀sán ni ọ̀sán. Àwẹ̀ tó lè gbà ń torí pọ̀ ń bẹ lóyún, bọ́ bá ti ríra rẹ tó sọ̀kalẹ̀ tán, tó ríra rẹ, gbèsè ni ọ̀sán. Àwẹ̀ tó lè gbà ń torí pọ̀ ń fọmọ lọ́yàn, bọ́ bá ti ń ríra rẹ, gbèsè ní lọ́rùn rẹ, ọ̀sán. Lima rawahu Anas radiyallahu anhu qala qala Rasulullahi sallallahu alayhi wa sallam inna Allaha wada'a anil musafiri shatra as-salah was-sawm wa anil habla wal murdi as-sawm. Ọlọ́ọ̀bá Allah ó gbé ìdajì irun kúò fún olùṣèrìn àjò, ìyẹn ni pé kó ṣe kọ́sùrù, ó fààyè lẹ̀ fún pé kó ṣe kọ́sùrù, wọ́sọ̀ọ́ ó sì fààyè lẹ̀ fún pé tọ̀ kó fàwẹ̀ lẹ̀ lásìkò yẹn, olùṣèrìn àjò tó bá rí i pé nira bá wà fún un. Wa anil habla wal murdi as-sawm, ó sì fààyè lẹ̀ pé ẹni tí ń bẹ lóyún àbí ń fọmọ lọ́yàn, torí pé nira ó bá òun pẹ̀lú ẹ̀, ó ní ó fàwẹ́lẹ̀. Islam ní fàwẹ́lẹ̀, ṣùgbọ́n ó padà san o. Wa taqdi al-hamil wal-murda makana al-ayyam allati aftarataha. Bí tá ń lọ́nu, àwọn ọjọ́ tí oyún ò lè tí ò fọ́ láǹfààní àti gbàwẹ̀ ń, àtàwọn ọjọ́ tó láǹfààní àti gbàwẹ̀ nítorí ọmọ tó ń tọ́hún, ọ̀sán ni o, ọ̀sán ni gbèsè ní lọ́rùn rẹ̀. Kí ló fà á? Torí aláàárẹ̀ nìwọ náà, oyún àárẹ̀ lóyún. Tẹ́ fi mọ̀ pa àárẹ̀ lóyún ni pé bóbìnrin bá ń bẹ nínú oyún, gbogbo nǹkan ní máa ń ṣe, orí ń fọ́ òun, inú nú òun, ibi báyìí ló tún yí sí o, báyìí ní sóhun, àárẹ̀ nù.
Ìdájọ́ aláàárẹ̀ ní bẹ fún wọn náà. Faman kana minkum maridan aw ala safarin fa'iddatu min ayyamin ukhar. Wàá rí pé tó bá bímọ náà tán, orí ń fọ́ mi, ẹ̀gbẹ́ ń dùn mí, gbogbo ẹ̀ wà lọlẹ̀, ọtí gbádùn nù. Ọba tí wàá gbádùn, fa'iddatun min ayyamin ukhar, ọwọ́ àsán ọ̀sán ni o. Ọ̀rọ̀ mo fẹ́ fún yẹn ló ń jẹjẹ òràn o. Ẹ̀yin tẹ́ ń fún yẹn ló ń jẹjẹ nítorí pé ń wà nínú oyún, ẹ̀ ń tanra yín o. Ọ̀sán ni, kódà kó máa lóyún lọ́dọọdún, gbèsè ní lọ́rùn rẹ̀. Iye ọdún tó bá jẹ ọwà ń bẹ̀ nánu. Gbà tó bá yá ọ tó lóyún mọ́, ọ bẹ̀rẹ̀ sí ń san gbèsè rẹ̀. Ọgbọ̀n ọgbọ̀n ọdún mélòó lọ fi lóyún? Ọgbọ̀n ọjọ́, ọgbọ̀n ọjọ́, ọdún mélòó ni? Bí o bá sì gbọ́ pé ọgbọ̀n pé Ramadan tó lọ yìí 29 ni, ó níye, ó sì bẹ̀rẹ̀ sí máa san, ọmọ bẹ̀rẹ̀ sí máa san. Ọ̀sọ̀ọ̀sẹ̀ mélòó ló fẹ́ san lọ́sẹ̀ yìí? Gbàtọ́ ọba fi ṣe bẹ́ẹ̀ fóṣù mélòó kan, yóò fúyẹ́ lọ́rùn rẹ̀. Àìfẹ́ kan ṣe ní ṣe wá, ìfẹ́ ẹnu la fi ń ṣẹ̀sìn. A gbọ́dọ̀ ṣe ìbáàdà ká ṣẹ̀sìn bọ́lọ̀ ń ṣe ní àṣẹ lọ́lọ́wọ́ fi tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa. Kì í ṣèfẹ́ ẹnu la fi máa ṣe. Kì í ṣe pé mo fẹ́ fún yẹn lóúnjẹ jẹ lọ́nà àbáyọ rárá. Bọ́ bá fún yẹn lóúnjẹ jẹ, ó dáa, ó ṣe sàrà, ṣùgbọ́n gbèsè àwẹ̀ wà lọ́rùn rẹ o. Àkí ọ pé ẹkú sàrà o, ìyá olóyún ẹkú ìnáwó o, ìyá tó ń tọ́mọ lọ́wọ́ ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn o, àkí ọ ọkù sàrà. Ṣùgbọ́n ọ̀ranyàn Ramadan tó jẹ́ ọ̀ranyàn tí ń bẹ lọ́rùn rẹ, gbèsè ó tí san o. Àfikọ́ gbà á, àfikọ́ gbà á, lọ́ọ́ fi san gbèsè, lọ́ọ́ fi san gbèsè ọrùn rẹ. Torí bẹ́ẹ̀, àlàyé tí ń bẹ ń bẹ nù, kí a ṣàlàyé kí ó lè yé wa dáadáa. Nínú ntòyà mẹ́nu bà òní akhta'u s-sa'imin, àwọn àṣìṣe kan wà táwa aláwẹ̀ máa ń ṣe tí máa ń fa táwa máa nǹkan míì tí ò yẹ àkàkún là ń kàkún. Bí àpèjúwe, bá a bá láǹfààní àti jẹ sàárì, agbàgbé sùn lọ, àwa jẹ sàárì ní a òun ò jẹ sàárì ó, òun lè gbàwẹ̀. Ó jẹ sàárì, ó lè gbàwẹ̀ báwo? Ká jẹ sàárì, sàárì àtàwẹ̀ ìdájọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwẹ̀ gbígbà ọ̀ranyàn ni, sàárì jíjẹ súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Gbàtọ́lọ̀ ò kádàrá kó jẹ sàárì, ọgbàwẹ̀ o, ọgbàwẹ̀. Àìjẹ sàárì ò ní nǹkan ṣe pẹ̀lú pé ọ̀nígbàwẹ̀. Kò sínú májẹ̀mú táwẹ̀ ó fi lálàáfíà pé àwẹ̀ rẹ tí ó fi lálàáfíà o tọ́lọ́ ó fi gbà wọlé àfi kó jẹ sàárì. Rárá, kò sínú májẹ̀mú bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbíjẹ sàárì, súnà Ànábì wa Muhammad tó dáa ni, yóò sì ràn ọ́ lọ́wọ́. Ara àwọn ẹlòmíì tó já sí pé sàárì jíjẹ, káwọn jẹun ní sàárì, wọn ní kò dọ́gba fáwọn, a máa kó nira báwọn káwọn jẹ sàárì. Súnà Ànábì wa Muhammad ni pé dìde lásìkò sàárì kó jẹ, kódà bó jẹ́ omi àti dàbídùn abọ́ èso nǹkan kékeré kan ní fi sẹ́nu kó fi tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí bẹ́ẹ̀, àṣìṣe ní àgbọ́yé ká wá sọ wípé mi ò rántí àti jẹ sàárì, oorun gbé mi lọ, mi ò rántí àti jẹ sàárì o, mi ò fẹ́ gbààwẹ̀. Bọ́ọ̀ bá gbààwẹ̀ ẹrú yín o, ọmọ á má fa àwẹ̀ lẹ́nu o, ọmọ á má jẹun lọ́sàn-án àwẹ̀ nìyẹn o, ọ̀daràn sì ni wọ́n wájú ọlọ́ọ̀bá Allah. Àfikọ́ ọtúbá ọtúbá tányányá pọ̀ ọ̀tún ní ṣerú ẹ̀ mọ́tọ́ fi tẹ́rí gbà sọ ọ sì san ọjọ́ náà. Àṣìṣe àkọ́kọ́ nù. Àṣìṣe ẹlẹ́ẹ̀kejì ó ní tàjílù sahur. Bàbá tún fẹ́ jẹ sàárì yẹn, ká tún tètè jẹun yẹn, nínú àṣìṣe táwa aláwẹ̀ ń ṣe ni. Sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam ni tàhírù sahur, ká má tètè jẹ sàárì, ó ní sunna Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìwọ tó ń jẹ sàárì láago 2 òru, aago 2 òru ló ń jẹ sàárì.
Aago 3 òru ló ń jẹ sàárì. Àṣìṣe ni, àṣìṣe ni. Tàhírù sahur, kọ́ má tètè jẹ sàárì yẹn, òní súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun sì náà ni ó ràn wọ́n náà lọ́wọ́. Ìgbà tó o bá jẹun sí àsìkò tí ò pẹ́ púpọ̀ sígbà tálùfájàrí fẹ́ yọ, wàá rí pé oúnjẹ náà ó kù nínú ẹ̀, bí ipò jẹ oúnjẹ àárọ̀ ni. Káwẹ̀ tó máa gbọ́ kó tó máa rí i pé bí nǹkan ń pa ọ́, yóò máa tó bí aago 2 ọ̀sán àbónlé díẹ̀ bẹ́ẹ̀. Ìnira yẹn yóò dínkù fún ọ. Islam wọ ẹ̀sìn àlàáfíà ni. Ọlọ́run bá Allah fẹ́ rọrùn fún wa púpọ̀. Àwa là ń fara nira wa. Nínú àwọn àkọ́tọ́wù nìyẹn, àwọn àṣìṣe tá à ń ṣe nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ta'khirul futur, ká máa pẹ́ lásìkò tó yẹ á ṣínu, ká má tètè ṣínu. Làbúdà min ta'jilil futur, ká tètè ṣínu, súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Ìṣínu ti tó, ọ̀panumá níbi jíjẹ, ọkọ ẹnu ró níbi mímu, ìṣínú tún wá tó, ọ̀tún wá ṣínu. Eléyìí ò bá ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bọ́ọ̀ bá ti fẹ́ jẹun púpọ̀, tàbá ní ṣíṣínú yẹn kì í ṣe túláàsì ni pé káwá gbóúnjẹ púpọ̀ síwájú rẹ̀ kó jẹ. Ṣáà wá nǹkan jẹ, fi nǹkan sẹ́nu, ká mọ̀ pé ọ̀ sínú àwẹ̀ mọ́, ká mọ̀ pé ìsínú ti tó. Ẹlòmíì kan tó lọ kí irun, yóò lọ kí irun magribi ná kó tó lóun fẹ́ sínú. Rárá o, bàbá ti pèrún, tóorùn bá ti wọ̀ ní kó fi nǹkan sẹ́nu, ọ̀sán ló fẹ́ fi sínú ni kó fi sẹ́nu. Dàbí dùn, súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní ká fi omi àti dàbí dùn ká fi sínú. Bàbá rí yìí, àwọn nǹkan rútọ̀b, àwọn nǹkan tútù, àbáwọn nǹkan èso fi sínú. Bọ́bá sì já sí pé tọ́ ibi náà pa ọ́ títí náà ni, bóúnjẹ díẹ̀ kan lọ́ọ́ jẹ fi sínú. Ló fi já sí pé ẹ̀yin tẹ́ ń pèrún Magrib, ẹ máa ní sùúrù fáwọn èèyàn níwọ̀n bá kẹ́ ẹ tó ṣe kọ́mà. Yìí tá a sọ pé irun Magribi èdúró déyàn kì í ṣe kíní bẹ́ẹ̀ kọ́ o. Àsìkò díẹ̀ wà lẹ́yìn irun yẹn, a ní bí ìṣẹ́jú 5 sí 7 lẹ́yìn ìgbà tá a bá pè irun kó tó di pa ṣe kọ́mà. Àsìkò yẹn, ẹlòmíì ó lè fi ìṣẹ́jú 2 jẹun tí nǹkan ó dùn ọ́nú ẹ̀, yóò sì ṣàlọ́lá, ó ti ṣàlọ́lá kó tó jẹun. Tá bá gbé kọ́mà, yóò sì ní yóò yọ ẹnu ẹnu, yóò bọ́ sínú sáfù, yóò kírun. Islam rọrùn púpọ̀. Nínú ẹ khatọ́wò, àṣìṣe tá a máa ń ṣe ọ̀nà. Ẹlẹ́ẹ̀kẹta ó ní àdúàhù ádámì dùá indal fitr, àìṣà dùá tá a bá fẹ́ túnú. Akhta'u sa'imin, àìṣà dùá tá a bá fẹ́ túnú. Nusuna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní pé ká ṣàdúà tá a bá fẹ́ túnú, torí pé aláwẹ̀, àdúà tó bá ṣe, ọlọ́wọ́ bá Allah ò ní dá padà, ọlọ́wọ́ gbà wọlé lẹ́ẹ̀kan ni. Lásìkò tó ń gbàwẹ̀ àtìgbà tó fẹ́ túnú, ṣàdúà. Salasatun, Ànábì ní àwọn mẹ́ta kan bẹ̀, la turaddu da'watuhum, bàbá bẹ ọlọ́wọ́ bá Allah tán tọrọ nǹkan lọ́dọ̀ ọlọ́wọ́ bá ọlọ́wọ́ fi lé wọn lọ́wọ́. As-sa'im, ẹni tí ń gbàwẹ̀, hatta yuftir, tí ó fi túnú. Wal imamu al-adil, ìmáàmù tó dúró déédéé. Wal mazlum, ẹni tí wọ́n ṣàbòsí fún, bó bá bẹ Ọlọ́run lé ọ lórí, alámàrí ó dàrú o. Ẹni tó ṣàbòsí fún, tó bá sunkún sọ́lọ́run, ó kábàámà. Àmẹ́ta ọ̀hún, Ọlọ́run bá Allah a máa gbàdúrà wọn. Ẹlẹ́ẹ̀kẹta nù akhta sa'imin, náfìlà lọ́lọ́run yàn, ọ̀n yan náfìlà, ọ̀n ṣe tahajjud, ọwọ́ yan náfìlà títí tó wá rẹ̀ ọ́ débi pé ọwá lọ sùn, ọ́ kírun àsùbà. Náfìlà tó jẹ́ súnà níṣẹ́ ọrẹ, Ọ̀fi kó bá ọ̀ranyàn nínú àṣìṣe tá à ń ṣe nínú Ramadan nìyẹn. Ọba fẹ́ ṣe tahajjud, ṣe yí tágbára rẹ̀ ká tọ́ sí sùn, tí ò ní kó bá ṣùbà rẹ̀, tí ò ní kó bá, tí ò ní ní ọ lára láti dìde ká ṣùbà, tó fi lè ká ṣùbà bó ṣe yẹ ọ kì í. Min akhta sọ ìmì èyí tá a fi kásẹ̀ rẹ̀ lẹ̀. Ó ní pé kọ́ọ̀rọ̀ yí pé nú àwẹ̀ ó fẹ́ ṣera rẹ̀ léèwọ̀ fún ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ èèwọ̀ ni ẹ̀ tí ẹ̀jọ́ fẹ́ gbélé kan, ọ wá kókó ń bẹ́ẹ̀ pé tó bá ti di ìsínú sàgbóúnjẹ wá bá mi ń bẹ̀, kò lè tó bẹ́ẹ̀. Bọ́bá ti mọ̀ pé ọ̀sán àwẹ̀ ọ̀ lè jókòó ti ìyàwó rẹ̀, ọ̀sán àwẹ̀ lọ́kùn lé, ọ lọ mọ́sálásí àbí kó jáde, bí sinú bá ti tó padà wálé, ẹ̀tọ́ rẹ̀ sì ni ìyàwó rẹ̀ fún ọ lálẹ́ àwẹ̀. Ẹ súnmọ́ra yín. Bí ìyàwó náà bá sì bùkátà ọkọ rẹ̀, kó fọkọ rẹ̀ mára. Ká wá sọra wa léèwọ̀, ká ṣera wa léèwọ̀ fúnra wa nínú lálẹ́ àwẹ̀. Eléyìí inú àṣìṣe ni o, díẹ̀ nínú àwọn àṣìṣe ni ìta mẹ́nu bà yìí nítorí àsìkò. Kọ́lọ́wọ́ Allah kó jẹ́ ká ní àgbọ́yé ẹ̀sìn jù báyìí lọ. Àbí ọlọ́wọ́ bá Allah, eléyìí tá a wí, ọlọ́njọ́ wúlò fáwọn tá a wí àtẹ̀yìn tẹ́ gbọ́. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.